Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Mo tún ti dé pẹ̀lú uniform mi, get used to it. Ẹ̀yin lẹ wájà mi, ẹ̀yin gangan lẹ fẹ́ kí n change it because you spoke about it, so torí ẹ̀mí ní change it, get used to it. Ẹ bá rí àkọlé show mi, mo ní ṣe gírí, ọjọ́ ń lọ. Mo ti sọ̀rọ̀ yẹn rí, pàápàá gbogbo ẹ̀yin tẹ́tí wà in your 30s, tẹ́tí wà in 35, tẹ́sí ń kakọ, tẹ́sí ń tẹ́ẹ̀dẹ̀ jẹun kánú débi tẹ́ ẹ ní owó IVF, tẹ́ ẹ jẹun kánú, ẹ níṣẹ́ kan pàtó lọ́wọ́ débi tẹ́ ẹ ní owó tẹ́ ẹ máa fi ṣe surrogacy, tẹ́ ẹ dẹ̀ ń kakọ. Ẹ̀yin lẹ máa wá ọkùnrin tí ó ní pointed nose, ẹ̀yin lẹ máa wá ọkùnrin tó ga, tẹ́ máa wá ọkùnrin tó kúrú, ọ ẹ̀yin lẹ máa date married man tẹ́ máa lẹ́ẹ̀fẹ́ da lérú. Mo máa ń sọ fún yín pé tó bá tó stage kan, tí married man bá ti wá bá ẹ, tó ti tó age kan ẹ, tó dẹ̀ ti sọ fún pé mi ò tí ì bímọ o, tí ò dẹ̀ deem ẹ fit láti sọ wípé kó ń protect ara òun, pé kó má fún ẹ lóyún, tó o ti sọ fún pé mi ò tí ì bímọ, tí ò ti protect ara ẹ, tó ti dú ẹ, tó ti lóyún, o ò ní ṣàánú ìyàwó ilé ẹ̀ mọ́. Orí ara ẹ ló máa dù. Kò bá fẹ́ queen of the coast sílé, ọmọ tí wọ́n fẹ́ gbà lára, kódà kó bímọ yẹn, kó sọ pé òun ò ní gbà lọ́wọ́ ẹ̀. Tó bá ti tó age kan, má farawé pé ṣùgbọ́n àwọn kan marry in their 40s lọ́wọ́ nǹkan, béèrè nǹkan tójú wọn rí. Hello, mo ní kí n béèrè pé ṣé o ti post ẹ ni? Ok, má jẹ́ káwọn kan sọ pé ṣèbí àwọn kan marry in their 40s lọ, béèrè nǹkan tójú wọn rí. IVF tá à ń sọ yìí gan, ó máa tó stage kan tí ara ẹ gan táwọn ṣẹ̀ máa béèrè egg fún ẹ káàkiri. Ìyẹn kọ́ ló fẹ́. Mo ní testimony kan tí mo fẹ́ play fún ẹ̀yin èèyàn kẹ́ gbọ́. Ìwọ obìnrin tó bá sì wà ní position, "Ah, I'm not rushing for ẹni," tó bá ti dé age kan, ó máa làbú ẹ sílẹ̀ bímọ ni. Tí ẹni pé kò kọ̀ wá bàbá tó máa sọ pé òun lòún bí, bí ò bá tiẹ̀ bẹ́ẹ̀ tọ́ ẹ̀yìn. Àwọn tó marry tó wà nílé gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń dá tọ́mọ bẹ́ẹ̀. Kò sí ẹni tó máa gbọmọ lọ́wọ́ ẹ pé ọmọ yìí ò kì í ṣe tiẹ̀. Wọ́n lè wá bẹ́ẹ̀ du ọkọ ọkùnrin, obìnrin lè wá bẹ́ẹ̀ pé ó gbọ́kọ òun, ó du ọkọ òun bọ́ wọn bí yàrá yá ìpọ̀rí obìnrin kan re kó ní ọmọ tó bí fọkàn yìí o, òun fẹ́ gbà lọ́wọ́ ẹ, ò nílà láti bímọ fọkọ òun. So tó bá ti tó stage kan tó ti lọ fẹ́ married man, tí married man yẹn ò ti bóyá kó inject ara ẹ̀ àbí kó lo condom bá ẹ sùn, tó dẹ̀ tí ì bímọ, tó o bá lọ ṣẹ pẹ́rẹ́, o lè má gbọ́ pé o ò tiẹ̀ ní du orí ìyàwó ilé ẹ̀, o ò ní du orí ìyàwó ilé ẹ̀. Kò sí tó kàn ẹ́ pẹ̀lú ìyàwó ilé ẹ̀. Orí ẹlẹ́dàá ara tiẹ̀ ló máa máa dì dù àti lọ́mọláyé ló máa máa dù. Kì í ṣe mo ò fẹ́ ó ń pé kílé ẹ tó dàrú, kò mú ẹ, kò rí ẹ tẹ́lẹ̀ kó tó wá bá ẹ pé òun níyàwó lé ni. Àwọn stories tó máa sọ fún yín pé ẹ ò fẹ́ dalé mi rú, òun fúnra rẹ̀ ló darí ara rẹ̀ rú, because ó yẹ kó lo condom, ó dẹ̀ yẹ kó máa advice ẹ̀ ńgbà tó ti over 30. Tí obìnrin bá ti di 32, fertility level ẹ̀ máa ń decrease ni. So tó bá ti rí age yẹn, tó dẹ̀ rí pé o ò ní boyfriend, o ò léèyàn kankan, òun nìkan ni, ó dẹ̀ keep ẹ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ìmí àti ẹ̀tún ní kẹ́ máa ṣẹ́yún, ẹ̀ tún ponú, ẹ̀ tún máa ṣẹ́ oyún yẹn in your 30s. Ọlọ́run tún ṣe ẹ̀ ń lóyún, ẹ̀ dẹ̀ tún ṣe nítorí ẹ fẹ́ protect ilé ẹnìkan tí ò protect ara ẹ̀. Ẹ fẹ́ protect ilé obìnrin kan tí ọkọ ẹ̀ fúnra rẹ̀ ò protect. Ẹ mọ̀ pé èmi ò ní kẹ́ má ṣe ṣó fún mi o. Tó o bá ti tó èjì yẹn, má ronú pé ó níyàwó lé mọ́. Orí ara ẹ ló fẹ́ dùn. Ẹ jẹ́ kí n play nǹkan kan fún yín kẹ́ gbọ́ nǹkan tó obìnrin yìí sọ. Orí ara ẹ ló máa máa dùn. Àìjẹ́ bẹ́ẹ̀, ìyàwó tó wà nílé ti bímọ náà, ìwọ ló tí ì bímọ. Ó ń pẹ́ kó tó lóun ò gbọmọ lọ́wọ́ ẹ̀. Tí ò bá gbọmọ lọ́wọ́ ẹ̀, ṣé wọ́n lè gbọmọ lọ́wọ́ ẹ̀ ni? Ṣé wọ́n lè gbọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀? Owó tó wà in your 30s, téèyàn kan dó, tó lè jẹ́ pé o lè má bí nǹkan míì mọ́, o lè má bí míì mọ́. Ó lè jẹ́ pé opportunity tọ́lọ́run fún ẹ nìyẹn. Ọkùnrin kan á wá sọ pé nítorí pé òun níyàwó lé, kí lè má dàrú, á ní kó lọ ṣẹ́yún. Ìwọ náà wá wà so stupid, wá wá lọ ṣe ó ya ká fún, kó o ṣépè fún, kó o ṣépè fún òun àtìyàwó ilé ẹ̀ tó ní, kó o béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mọ́ńkele ló wà ní ìyàwó ẹ̀ fi ṣòbò ni? Kí lòbò ìyàwó ẹ̀ fi jẹ́ better ju tiẹ̀ lọ? Ó tiẹ̀ lè jẹ́ pé òbò tiẹ̀ gan sì dúró déédéé jòbò ìyàwó ẹ̀ lọ, tó máa wá ní kó lọ ṣẹ́yún torí pé kí ìyàwó ilé ò má bà ó ń pẹ́ kí ìyàwó ilé ẹ̀ tó lọ kó tó lọ lo májèlé. Ó ń pẹ́ kí ìyàwó ilé ẹ̀ tó lọ lo májèlé. Tí ọkọ ẹ̀ bá rí lì kí ẹ̀, Ipe kílé o má dàrú, á protect rẹ̀, á wà conscious, kò ní jẹ́ kó lóyún. Ó wá lóyún tó wá sọ fún ẹ pé ìyàwó léun kan kó má bàa bínú, ó ń pẹ́ kó tó kó jáde. Ibi ká àdúrà kó kó jáde ní wọ́n gọ́ngbà. Ó ń pẹ́ kó tó kó jáde, gbogbo ẹnu ni mo fi sọ. O ò lè mortgage life ara ẹ nítorí pé o fẹ́ protect ilé ẹnìkan at that age, at that age. Ń bọ̀.
Hello, ẹ káàsán, Àǹtí Yínká. Ẹ kú gbogbo ẹ o. Ẹ ṣe fún ọgbọ́n yín, ọpọlọ yín ò ní dọ́bà o. Ọpọlọ yín ò ní mi ìmọ̀ bó ṣe ń sọ, but àdúrà ni mo ṣàṣe fún yín because program yín has been a blessing. Now, tẹ bá rí dáadáa nínú chat mi, ìmọ̀ bóyá ẹ máa gbọ́, bóyá ẹ máa find time láti gbọ́ voice note yìí, but tẹ bá gbọ́, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn one or two things tí ẹ máa ń share lórí platform yín. A whole lot of people are benefiting from it. Now, personally, tẹ bá rí, ẹ máa rí pé mo ti chat pẹ̀lú yín rí nígbà kan rí, ní gbogbo ìgbà tẹ fi ń ṣe matchmaking yẹn ní twenty, I think in 2021 I chatted with you nígbà yẹn, but ẹ respond sí mi. But I just seriously and prayerfully hope that you will see this. Ṣe rí, ó ní show yín kan tí mo gbọ́, èní dẹ̀ ni mo gbọ́, mo dẹ̀ sọ pé máa ṣe voice note yìí sí yín. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ wípé téèyàn bá pé 38, téèyàn bá ti ń súnmọ́ 38, téèyàn ti ń rí pé àkókò ti lọ, tó dẹ̀ jẹ́ pé married man ló wáyàn wá, téèyàn àti ẹ̀ dẹ̀ ń bára wọn sùn, tẹ́niyẹn ò dẹ̀ lo protection, ní pé téèyàn bá ní oyún fúnru ẹni bẹ́ẹ̀, èèyàn ò gbọ́dọ̀ ṣẹ́. Àǹtí Yínká, irú nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí mi o. Ṣe rí àṣà 2021 tí mo tẹ send, tí mo send in 2021, tí mo send voice note yìí, message tí mo kọ́kọ́ send sí yín. Èmi gan, I was seriously looking for a serious relationship, but I was dating a married man as at that time. Ṣe rí married man yìí, á sọ fún mi ìyàwó ilé òun kò múnú òun dùn, kò ń ṣe pé kò sọ pé kò múnú òun dùn, bọ̀ bẹ́ẹ̀ pé kò ní capacity, IQ capacity tóun nídìí nínú obìnrin, because ẹni ńlá ni. So òun wá corporate lady tó young, tó dẹ̀ tó mọ nǹkan tó ń ṣe, tó intelligent, tó ṣe gbogbo ẹ̀. So bẹ́ẹ̀mi àti ẹ̀ ṣe meet nìyẹn, bá ṣe mọ́ra. So gbogbo àwọn nǹkan tó máa ń sọ fún mi nìyẹn. Ìgbà tèmi àti ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ relationship, mo sọ fún, mo ní tí n bá lóyún kọ, ó ní that means máa jẹ́ second wife Well, èmi ò sọ nǹkan kan sí because man náà gan, mo like it, I love him so much even though he's married.
Good afternoon.
Ìgbà tó dẹ̀ di wípé àwọn nǹkan kan wà tí ò rí nínú relationship ẹ̀ or marriage ẹ̀ pẹ̀lú ẹni tó fẹ́, tó ti bímọ mẹ́ta fún wẹ́, mo wò pé káwa méjèèjì ká máa wà nínú relationship. This particular man, èmi àti ẹ̀ wá date for almost 4 years. Títorí relationship yìí, we set up a business together, which I had to move from Lagos to Abuja. We were in a relationship for about 4 years. Ìgbà tí mo meet her, I was like 30. I was 30 years old. I was slightly over 30.
Ṣé ń gbọ́ o?
So we were in the relationship 34.
Àbó ti ṣe Ọlọ́run tiẹ̀ yọ eléyìí.
We had this relationship. First pregnancy, ó ní kí n yọ, mo yọ.
Ṣé ń gbọ́?
Second pregnancy, mo Ṣẹ́rí third pregnancy ní 2023, nígbà tó dé, mo sọ fún, mo ní mi ò lè yọ oyún kankan, so I'm so sorry to say I can't remove this pregnancy.
Tó bá yọrú, ayé ẹ̀ lè bàjẹ́.
Ṣá ó ṣáà ní no problem. Ó fún mi ní ring, ó bẹ̀rẹ̀ sí ní ṣàwọn, ṣàdédé ló kàn bẹ̀rẹ̀ sí ní act up títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àǹtí Yínká, kò take responsibility of my child. I sent him a whole lot of message. In fact, business tàtújọ ń ṣe, tájọ wà l'Abuja together, ó fún mi ní letter of dismissal. Kò sí nǹkan tí ò ṣe tán. Ó ní èmi fẹ́ dalé òun rú, èmi fẹ́ ṣe gbá kan àwo kan. Èmi ṣàbímọ tèmi. Ṣe rí nǹkan tẹ́ ẹ fi sọ tínú mi fi dùn ní wípé ní 34 yẹn, èmi ti gan ti ń wò wípé tí mo bá fi lè lọ ṣẹ́ oyún yìí, kọ́lọ́ má jẹ́ kólúwẹ̀ di àgàn finally, ni mi ò ṣe yọ oyún yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò yọ oyún yẹn. Lẹ́nìí, my son is about 7 months now and I'm grateful to God. Kò gbogbo nǹkan ò dán mọ́rán lọ títí o, but I have the faith because ọpọlọ oríṣi wà ń bẹ̀.
Egungun sì wà ń bẹ̀. Nǹkan tí Ọlọ́run náà dẹ̀ sì wà pẹ̀lú mi. I've started my business, I've set up my business, set up my own company, started my profile. I'm already trying to get my footing right. But wípé àlọ́mọláyé yẹn, ìyẹn ò sínú ọ̀rọ̀. Ọlọ́run ti ṣe yẹn bẹ́ẹ̀. Àtàrà ẹ̀ ni mo ti ní oyún yẹn, ni mo sì ti bímọ yẹn. Inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ because he's a responsible man that I can say that is your father. Even though tí ò bá gba oyún yẹn, I can still say that is your father tí ọjọ́ ọ̀rọ̀ bá dé. But títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò gbóyún. Ó ní mo fẹ́ dalé òun, kò sọ̀rọ̀ tí ò ti sọ.
Ó pẹ́ kó tó má gbóyún.
A ṣe débi pé a kóra wa lọ sílé oní DNA, ta tún lọ ṣe DNA pẹ̀lú nípa a ṣe DNA níbi méjì ọ̀tọ̀ọ̀tọ̀. These guys
Ta leléyìí?
I still said that bó bá wọn òun á ṣe DNA ní 100 places, still èmi ni mo fẹ́ oyún, òun ò fẹ́, so kèmi lọ dá tọ́. But I'm happy to God that last month ni mo ṣe 35th birthday mi, but I'm grateful to God that I have a son to call my own. So ẹ parọ́ ní nǹkan tẹ́ sọ yẹn, tẹ́ ní tóbìnrin bá ti rí pé ó ti ń pẹ́ fún òun, kò sọ̀rọ̀ pé òun ṣàánú ẹ pé ìwọ náà kọ́kọ́ du orí ara ẹ ná. So ẹ parọ́ rárá. Ọlọ́run á sì continue láti máa bless yín fún ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Mo ti kọ́kọ́ rò wípé bóyá mo ṣẹlẹ́yà ara mi, but ìgbà tẹ́ tún wá sọ̀rọ̀ tẹ́ tún sọ yìí ni mo ṣẹ̀ tún wò wípé, ah, Ọlọ́run ò ṣeun that I made that decision. Thank you, God. So ọjọ́ tẹ́ ẹ bá stumble on this voice note, I will be so happy because it will be a blessing and also a testimony that Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀ and I am a living proof for it, because bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìyàwó ilé ẹ̀ wà bẹ́ẹ̀.
others.
Mi ò dẹ̀ rò pé ìyàwó ilé ẹ̀ tí gbọ́ nípa ẹ̀ because mo mọ̀ pé ó secretive gan. Ẹ̀gbọ́n ẹ̀, sister ẹ̀ gan mọ̀ nípa ilé títí títí ó dún òun mọ́ òun mọ́, kò sẹ́yìn tó lè dá sí ọ̀rọ̀ mọ́. Ọ̀rẹ́ ẹ̀ náà, kò sẹ́yìn tó lè pé tó lè bá sọ̀rọ̀ kó gbọ́. But èmi tèmi pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe, I may not be happy for the fact that my son ní pé èèyàn kan sọ wípé ẹ̀hún ò gbà, but then I'm happy because ìdùnnú ayérayé ni fún mi wípé lẹ́nìí yìí I have a son to call my own. So ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ, tẹ́ ẹ̀ sọ, tẹ́ ẹ̀ parọ́, à tó bá ti tákòkò kan, wàá du orí ara ẹ̀ ni. Ìyẹn dẹ̀ lèmi rò pé èmi ṣe yẹn. Ṣé nípa títí owó wá wá mi wá, owó wá wá mi kàn, because mo mọ̀ wípé mi ò kì í ṣọ̀lẹ obìnrin. Ẹ ṣé mà, God bless you.
Bless you to my sister. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún yín. Ìwọ obìnrin, ara nǹkan tó òfin ní gbé owó sórí ìfẹ́ leléyìí, tó jẹ́ wípé tó bá gbé owó sórí ìfẹ́, ọkùnrin tí ò nífẹ̀ẹ́, tí ò yẹ tó lè fi sọ pé ó lè fún ẹ lóyún, wàá do nítorí owó. Irú àwọn oyún, irú àwọn kinní yẹn dẹ̀ ló máa ń di oyún. Tí obìnrin bá ti tó èjì kan láyé. Hello?
Hello, Sister Yinka.
Sir.
Àti Amẹ́ríkà ni mo ti pè yín. Mo máa ń gbọ́ program, mo kàn fẹ́ kí yín ni.
Ẹ ṣé.
I enjoy your program.
Ẹ ṣé, bàbá mi.
Baltimore làwọn Amẹ́ríkà.
Ẹ ṣé, bàbá mi, ẹ ṣeun.
Take care.
Ẹ ṣeun. Tóbìnrin bá ti tó stage kan láyé, o ò ní du orí ìyàwó tẹni tó ń fẹ́ wà nílé mọ́. Gbà bẹ́ẹ̀ bí mo ṣe sọ fún ẹ, ọkùnrin yẹn tó bá ti lè dúró déédéé, torí pé ní o ò mọ nǹkan, o ò mọ bí irú àwọn obìnrin kan wà tó bá so mọ́ wọn. Irú ara èmi ń sìn, ara ẹlẹ́dẹ̀ ni. Bọ́n bá súnmọ́ mi, bọ́n bá súnmọ́ mi jù, máa lóyún. Ara ẹlẹ́dẹ̀ ni, máa lóyún. Àwọn obìnrin kan dẹ̀ wà tó jẹ́ wípé nǹkan tó máa máa calculate mọ́ ìrìn àjò ayé ẹ ni mò ń sọ yìí. Calculate pé o ò mọ iye time. Mo ní sister kan tó yẹ pé nígbà tí wọ́n marry, I was just 14. Mo dẹ̀ ń sọ fún yín categorically yín sí pé àwọn ọmọ mi méjèèjì kò ń ṣẹgbẹ́ àwọn ọmọ wọn. N tí ojú sister mi yẹn rí, ìrìn àjò ọmọ bíbí ó yàtọ̀ síra wọn. Ẹlòmíì lè wọlé ọkọ láàrin 6 months, láàrin 3 months kó bímọ, kó lóyún. Ẹlòmíì dẹ̀ lè wọlé ọkọ láàrin ọdún 10 kó sì má gbọ́ pa, kó má gbọ́ po. Òun ló gbúdọ̀ fi take chance, ó gbúdọ̀ take any chances at all.
Hello, sister mi, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́.
Yeah.
Ṣe rí program yẹn, mo ti fi comment kan síbẹ̀. Mi ní dárúkọ mi. Mo sọ pé mo date lady kan. Ìgbà yẹn mo wà ní college, mo dẹ̀ ti marry, but marriage mi ò fi bẹ́ẹ̀ smooth. So this lady was in love with me and I was in love with her. Sọ wọn pé lady lóyún fún mi lẹ́ẹ̀mẹ́ta. Ó dẹ̀ níṣẹ́.
Ẹni tó níṣẹ́ ni, ọ̀gá ni. Tó ti yẹn. But she was very young and she was still saying pé òun sì fẹ́ máa àmọ́ nílò fi ọmọ ẹ̀ sílẹ̀, àmọ́ nǹkan tọ́nà lè ṣe. I will be responsible, though I might not really show you pé mo sì níyàwó mi, but keep these babies, àmọ́ nǹkan tí ọjọ́ ọ̀la lè ṣe. Ṣé àwọn gbọ́dọ̀ yọ oyún yẹn ṣá?
Bóyá ló gbọ́ pamọ́.
Kò gbọ́. Kò gbọ́. Nísìnyí ó ti lọ adopt. Can you imagine? Well, mi ò ní fault o, mi ò dẹ̀ ní, mi ní conscience mi clear o. Tó ti yẹn, because I told her.
Ẹ̀bẹ́ yìí tiẹ̀ ní kó filẹ̀.
Yeah, mo ní kó filẹ̀. Oníṣẹ́, èmi náà níṣẹ́ little tí mo bá lè ṣe, máa ṣe.
Ẹ̀yin wèrè, ẹ máa ní èmi ìfẹ́ ilé wo ló dàrú? Kí ló kàn ẹ́ pẹ̀lú ilé tó fẹ́ dàrú ńgbà tí wọ́n ti dàgbà?
Ilé ò tiẹ̀, ilé ò
Kí ló kàn ẹ́ ń bẹ̀? Èwo làbọ̀rọ̀ máa bá onílé máa tọ́jú ilé ẹ̀?
Ah, ẹ wo mi ọmọ, look, now I am a grandfather.
Òun ò dẹ̀ tí ì bímọ.
My second daughter got pregnant when she was in secondary school. Mo ní kó filẹ̀, and that's the only grandson I have for now.
Ẹ ṣé jàre.
Gbogbo àwọn ọmọ mi, obìnrin ni wọ́n. So
Ìmí inú yín, ẹ ti ìmí inú yín, ẹ ti lọ́kọ o. Obìnrin ìmí, ọ̀rẹ́ yín ló gbọ́kọ yín o. Ẹ ti wá lọ́kùn obìnrin mi, ẹ wá máa ní, "I don't want a married man." Ta ló ń so mọ́ married man tó máa tẹ̀ pa mọ́ bẹ̀ bí òun ṣe wọ̀? Mo máa ń sọ fún yín pé èèyàn lè jẹ́ ìyàwó kan níbì kan, kó jẹ́ àkọ́fẹ́ ìyàwó, kó dẹ̀ jó òní kan, kó báyàdé, kó dẹ̀ jẹ́ number 3, kó dẹ̀ bá ayọ̀ àti ìdùnnú dé. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀rẹ́ yín ló gbọ́kọ yín, obìnrin ẹgbẹ́ yín ló gbọ́kọ yín. Ìmí ìtóbìnrin ẹgbẹ́ òkọ́kọ́ ẹ̀ ó dẹ̀ lọ́kọ míì. Ó jókòó, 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 òun wá single person, single person ò ṣe sí ẹ, kò toast ẹ, kò wá bá ẹ. Àwọn tó ti marry ló ń wá bẹ. Ó gba kádàrá pé nǹkan tí Ọlọ́run fẹ́ fún ẹ nìyẹn. Ẹ wá máa ní ẹ ti bímọ mẹ́ta o, "I don't want married man, I want widower." Ṣé ẹ ń gbàdúrà kọ́kọ́ wọn kíyàwó wọn kú ni?
Mama.
Ṣé wà okay?
Ẹkún ọkọ̀ ògbò.
Èmi nìyẹn jàre, èmi lẹ ń ké sí. Ṣé ẹ ń gbàdúrà kí ìyàwó wọn kú kẹ́ lè wá ṣe ìyàwó wọn ni? Kò torí kò yé mi. Nǹkan tó da ò sí fẹ́ nìkan. Tó bá ti jẹ́ pé òun ló fẹsẹ̀ wá bá ẹ, tó dẹ̀ ń sọ fún pé mi ò tí ì bímọ o, ọkọ ni mò ń fẹ́, tí ò dẹ̀ mẹ́sẹ̀ pàdé, kó bẹ́sẹ̀ sọ̀nà, tó jókòó tiẹ̀ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, wà láì, ó ti dìyàwó, ó ti dìyàwó. Bó ṣe máa mú báyìí níwọ náà máa fẹ́ tó máa dìyàwó. Tó bá ti rí pé ẹ lè tọ́jú ara yín, tó dẹ̀ lè dúró pé ọkọ lélẹ̀, adé orí lélẹ̀, ó ìwọ náà ní dákẹ́. Nǹkan tó da ò sí fẹ́ nìkan. Ó ní gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Ẹjọ́ sún kẹjọ máa jẹ́ ni, ẹjọ́ sún kẹjọ máa jẹ́ ni, torí wọn engrave orúkọ ìyàwó ẹ̀ sí orí okó ẹ̀. Wọn engrave orúkọ ìyàwó ẹ̀ sí orí okó. Ẹjọ́ sún ni. Tó bá dẹ̀ lóhun òsùn bí tó bá fẹ́ kẹ́rù lọ, kó kẹ́rù lọ. Má ní lára máa ráwọn kankan máa ní ó gbọ́kọlọ́kọ. Tá lọ́kọlọ́kọ? Ọkọ lọ́kọ tí wọ́n bá gbà, tí ò bá wà, tí obìnrin ọkùnrin ò bá wà happy, tó ẹ bá ẹni tẹ́ ẹ bá rí pọ́kùnrin wà happy pẹ̀lú, kẹ́ mọ̀ pé ọkùnrin yẹn wọ́n ti fi síbí gba lórí. Ẹni tí ọkùnrin bá wà comfortable pẹ̀lú, ó níyàwó. Ẹ lè sọ pé wọ́n gbọ́kọ lọ́kọ, gbọ́kọ lọ́kọ níbo? Ẹni tẹ́yìn ń pè pé ó níyàwó ọkọ lọ́kọ yẹn, èyí mọ̀ bí yángbà tí ọkọ lọ́kọ yẹn wà lọ́dọ̀ inú, ó wà nínú ìlà ìlò, inú ẹ̀ ò dùn, ó wà nínú ìbànújẹ́. Ẹni tẹ́ wá sọ pé ó wá gba ọkọ lọ́kọ yẹn gan ló wá ń fún ọkọ lọ́kọ láyọ̀, nínú ẹ̀ ń dùn ní àwọ̀ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní glow nígbà tẹ́ ló wá gbọ́kọ lọ́kọ. Bí ọkùnrin bá ń jìyà, wọ́n bá ń fi gígba lórí, kó ṣáà ti dúró níbi tó ti ń jìyà yẹn, kẹ́ bá lè sọ pé ó ní home. Àmọ́ iye àwọn ọkùnrin rádaràda, àwọn obìnrin, àwọn ọkùnrin rádaràda tí wọ́n ò ní home, tẹ́ pé ìyàwó ń fi gígba yín lórí. Òun náà ni mo sọ fẹ́yìn ọkùnrin, ẹ má jẹ́ kéèyàn kan ba ayé yín jẹ́. Kò sí nǹkan tó ń jẹ́ Bíbélì gan ò ní ẹ níyàwó kan, mí ní kẹ́ má níyàwó kan. Bó ibi tẹ́ bá ti wà, tẹ́ ẹ bá ti ní ayọ̀, obìnrin tó bá ń fún yín láyọ̀ náà lè máa tẹ́ pa sí lọ́dọ̀. Obìnrin tó bá ń fún yín láyọ̀ lẹ máa tẹ́ pa sí lọ́dọ̀. Gbogbo ó gbọ́kọlọ́kọ, ó gbọ́kọlọ́kọ, ó gbọ́kọlọ́kọ. Ṣé èèyàn ló ń gbọ́kọlọ́kọ, àbí ṣé ìyàwó ló ń gbọ́kọ ni? Àbọ́kọgọ ló ń gbàyàwó? Àbọ́kọgọ ló ń wá obìnrin lọ? Tí ọkùnrin ò bá fi ìfẹ́ wọn sóbìnrin, obìnrin ò ní nawọ́ ìfẹ́ sí padà. Ẹ máa ní wọ́n gbọ́kọ lọ́kọ, ọkọ lọ́kọ tẹ́ ẹ̀ ń rí, torí ẹ̀ ń rí ṣàgbẹ̀ lójú yòòyù. Àìmọye àwọn tá a ti rí lórí ìkànnì yìí tí wàá ti rí before and after wọn.
A rí before wọn nígbà tó wà lọ́dọ̀ ìyálé, a rí after wọn nígbà tó wà lọ́dọ̀ ìyàwó. Ẹ dẹ̀ máa ní wọ́n gbọ́kọlọ́kọ. Ọmọ bàbá ta nìṣẹ́ wù? Ọmọ bàbá ta nìṣẹ́ wù? Ta ló fẹ́ jìyà? Ìyà ò dá lára. Ẹ máa ní wọ́n gbọ́kọlọ́kọ. Ibi tí ọkọlọ́kọ dẹ̀ ti ń bọ̀, inú ìṣẹ́, inú ìyà ni, inú payín keke ni, àwọ̀ ẹ̀ òdán, àwọ̀ ẹ̀ òjọ̀lọ̀. Ibi tẹ́tí ni wọ́n gbọ́kọlọ́kọ, ibi tuntun tó ti gbọ́kọlọ́kọ, àwọ̀ ẹ̀ ń dán. Ẹ wá fẹ́ dá padà sínú ìyà. Ìwọ obìnrin, jẹ́ kórí ẹ pé kó yára ẹ ní brain. Tó bá ti rí ọkùnrin tó ti marry, tí ilé wo ò dẹ̀ ní ọkọ, tó o dẹ̀ ti rí pé ọkọ ẹ bó ṣe rìn rádaràda lọ sórí ọkùnrin yẹn, kọ́kọ́ wo skin ẹ̀. Tí skin ẹ̀ ò bá jọ̀lọ̀, ìwọ bẹ̀rẹ̀ sí ní ṣe pepper soup, kó o máa ṣẹja díndín, kó o máa ṣògúfe, kó o máa ṣàsun gbogbo àwọn oúnjẹ tó yẹ pé láàárín 2 weeks tóun náà bá rí àwọ̀ ẹ̀, tó bá délé, wọ́n máa ní kí ló ń jẹ.
Hello, àǹtí mi.
Ẹ ló mú un gbádùn yín.
Ẹ káàsán máa, báwo lọ́dọ̀ yín?
Adúpẹ́.
Ismail lórúkọ mi, mò ń pè láti Qatar.
Ok, kí lẹ fẹ́?
Àǹtí, mo nídìí ìyàwó ní.
Ẹ jọ̀ọ́, mo ń ṣe show lọ́wọ́, bóyá kẹ́ pè mí padà. Tó ọkùnrin kan bá ti rá sí ẹ lọ́wọ́ tó lóun òun níyàwó ńlé, tí wọ́n dẹ̀ rí pé ò rí nǹkan kan, kọ́kọ́ wo skin ẹ̀, kó wò bóyá ó jọ̀lọ̀. Mo ti introduce ọkùnrin kan sóbìnrin kan rí tó sọ fún mi pé ṣe ni gbogbo ara ọkùnrin yẹn dry, ṣe ló fi ó dàbẹ̀ni tó wà dehydrated, gbogbo ara ẹ̀ ló dry nǹkan kan. Kọ́kọ́ wo skin ẹ̀, kó gbọ́bi tó máa ti bẹ̀rẹ̀ ìtọ́jú fún, kó lọ ṣa àwọn èmi ní irú àwọn nǹkan báyìí, àwọn kòkó butter nǹkan nǹkan, kó ṣá sílé. Tó bá ti dọ́dọ̀ ẹ̀, kó ti ṣe pepper soup, kó wá multivitamins tó dáa, kó o ṣe ẹja, kó o ṣe gbogbo ẹ̀, kó jẹun láàárín ọ̀sẹ̀ 2. Tó bá ti ń jáde, káwọn èèyàn máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah ah, arákùnrin, kí ló ń ṣe? Ó máa ń tóbi, ó máa ń yọkùn." Wá rí pé kò ní máa dúró lé mọ́. Yeah, gbà wẹ́wẹ́ kò mọ́ lò ní. Tó bá ti rí pé bóyá ó wọ shirt tó já lọ́rùn, ó fẹ́ dú ẹ, orí boxers tó wọ̀, orí pé boxers ẹ ti já, ó ti stain lẹ́gbẹ̀ẹ́, wọnú ṣọ́ọ̀pù kó ra boxers tuntun fún. Kò sí owó náà fẹ́, ó fẹ́ fẹ́, ó dẹ̀ rí pé ẹ lè tọ́jú ara yín, olóko tó da lábẹ́, ìwọ dẹ̀ níṣẹ́ ẹ lọ́wọ́. Bọ́ síta, kó ra ẹja tútù, kó ṣẹja tútù, pepper soup, àwọn nǹkan tí ò kì í sọ. Ṣó wá rí àwọn ìwà tó bá sọ fún ẹ pé ìyàwó ẹ ń wù ń lé, àwọn ìwà yẹn ni kó work on. Tó bá máa gbóúnjẹ fún, gbé kó kúlẹ̀, kó jókòó fún, kó jẹ́, kó bomi ìṣọwọ́ sí, kó treat ẹ̀ bíi queen, bíi king, kó treat ẹ̀ bí ọba, kó ṣe bí baby. Àrí kan tó wọ ìró àti bùbá fọkọ ẹ̀ tọ́jọ́ ń ṣeré, ìwọ náà wọ pátá lásán fún, kẹjọ ṣeré àwọn eré tí ò ṣe ń lérí, kó ṣe é káwọn ìyá rí, kó múnú ẹ̀ dùn. Má sọ, má ro nǹkan tó máa cost ẹ. Òun invest ni o, ìwọ náà ẹjọ́ máa pín ọkùnrin yẹn ni, torí pé tí ọkàn ẹ bá balẹ̀, kò sí nǹkan tó lè ṣe fún tó máa padà tí ò ní padà lọ sílé. Bẹ́ẹ̀ ó máa ṣe nǹkan tó jẹ́ wípé òun fúnra rẹ̀ gan, tó bá lọ lóyún, òun ló máa bẹ́ẹ̀ pé kò foyún yẹn lẹ̀. Ó bá ti rí pé ó ti dé, tá àwọ̀ ẹ̀ ṣábà, wàá mú lọ sí salon, wàá ní kó bẹ́ẹ̀ gẹrun ẹ̀, wàá gbé lọ sọ́dọ̀ dentist, wàá ní kó bẹ́ẹ̀ fọ eyín ẹ̀, wàá mú lọ síbi tó ti ṣe pedicure, manicure, wàá ní kó bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣọwọ́ fún, wàá gbé lọ, wàá ní kí ló máa jẹ, wàá mú pepper soup, wàá sè é, wàá ṣe ọbẹ̀ ẹ̀fọ́, wàá jẹ́ kí edé orí ẹ̀ kó gbé kàámọ̀ hánu, wàá ṣe gbogbo ẹ̀, wàá serve ẹ̀, wàá jẹun bí ọba. Tó bá lóun lọlé, ó bá ti gbé báàgì, wàá gbà wá sí dédi mọ́tò. Sórí gbogbo àwọn ìwà tó máa máa wù tó bá délé báyìí, kò ń ṣògùn. Tó bá délé, bóyá ńgbà tó bá wọlé, ọkùnrin máa ní, ìyàwó tó wà nílé a máa ní, "Ẹ tún ti ń bọ̀, ẹ ti dé, ẹ̀yin kìíní kan báyìí kìíní." Ó máa mú fóònù, ó máa bọ́ síta ní, "Mo fẹ́ sáré lọ ra nǹkan lọ́dọ̀ mọ́là." Ìwọ ló wá pè. Ó ti kó wàhálà balẹ̀ ayé ẹ̀, kò ní lè sùn, kò ní lè ro. Ìwọ ló wá pè. Ó máa wá pè ẹni lágbájá, níbo ló wà? Ṣé tó bá máa fi wọlé, tíyàwó yẹn bá ṣe bẹ̀rẹ̀, bá kọ̀ mú kí ni, níbo ló ń lọ? Mo fẹ́ sáré bọ̀. Kò ní wálé ńjọ́ yẹn. Ìjọ́ yẹn ó máa sùn tiẹ̀ mọ́jú. Ṣó wá rí jọ́ tó bá wá sùn tiẹ̀ mọ́jú, gbogbo àwọn pátá alájẹ ẹ̀ kó kúrò ńlẹ̀, gbogbo àwọn aṣọ àdúrà tó ń wọ̀sùn àti Bíbélì, mú kúrò lórí bẹ́ẹ̀dì, gbogbo àwọn Quran tó ń kó sínú ilé, kó wọn kúrò, àtàṣọ kírun. Wá mú bẹ́ẹ̀dì yẹn, kó mú pápá yẹn, kó tẹ́ pápá yẹn, kó tẹ́jú, kó tẹ́jú, kó wá do nídò bàrà, kó jókòó sórí ẹ̀, kó ride ẹ̀ ní àwọn bí wọ́n ti ṣe tí ìdorí, kó fòbò lọ ojú ẹ̀, kó jẹ́ ní kó jẹ́, kó gbé okó ẹ̀ sẹ́nu bẹ́ẹ̀ ní jẹ pọ̀ mọ́, Kó la tẹpọ̀tẹpọ̀, kó la ti fùrọ̀ ti fùrọ̀. Wàá máa la báyìí, kó máa wo gbogbo ṣe ń la báyìí, kó máa rí pé ẹsẹ̀ ó ná, ó ń ṣe pàránà tralálálálá tralálálá. A máa gbọ́ sí dáre dáre dídádádáda. Wàá máa gbọ́ ní sàǹdàlílí sàǹdàlílí, kí gbogbo ẹsẹ̀ máa jó sàǹdàlílí, kí gbogbo ẹsẹ̀ máa jó sàǹdàlílí níbi tó bá ti ń la okó ẹ̀. Tó bá ti délé ẹ̀, ha, lágbájá, kí ló ṣẹlẹ̀? Ó bá ti wọlé báyìí, wàá ti sáré lọ ṣe tíì gbóná, kó kọ́kọ́ mu tíì, àbí wàá ní sómi ló máa mu, wàá wá máa bẹ́ẹ̀, wàá wọlé, wàá lọ wẹ̀, wàá ti wá lọ rọ̀ lómi fún wa ní kò náà lọ wẹ̀. Tó bá dé, wàá wá jẹ́ kó sùn, wàá ti tẹ́lẹ̀ bẹ́ẹ̀dì, wàá mú perfume tó da, wàá spray sínú yàrá. Ó lè jẹ́ pé ìyàwó ilé ẹ̀ ń tọ́mọ lọ́wọ́, gbogbo inú ilé máa ń rùn. Wàá mú perfume tó da, wàá spray sínú yàrá, wàá jẹ́ kínú yàrá kó máa rùn fún fún fún, kó máa rùn gidi. Wàá wá lọ mú candle kékeré, wàá tàn án. Ó bá ní kí ló dé, wàá ní mo fẹ́ paná ni. Iná yẹn, wàá rọra dim ẹ̀. Wàá ti mọ̀ pé o ti mú gbogbo abẹ́ ẹ ní time tó wọlé yẹn. Tábẹ́ ẹ bá nírun, wàá lọ fa kí gbogbo abẹ́ ẹ kó tẹ́jú. Wàá wò wá ní paná tán, wàá tán mọ́ débi tó máa rí gbogbo fùrọ̀ ẹ, gbogbo abẹ́ ẹ bó ṣe mọ́ fòófòófòófòó. Wàá wá bá nípò ń fẹ́ dùn ẹ̀, wàá ní má daddy ẹ̀, má domi ẹ̀ sùn lẹ̀ náà. O lè rọra fún ní shot, bóyá bíi Baileys nǹkan kan, wàá ní kó sùn. Wàá wá mú okó ẹ̀, wàá lá okó ẹ̀ dídí, wàá jẹ́ bí ẹni jóúnjẹ alẹ́ Olúwa, bí ẹni jẹ oúnjẹ alẹ́ Olúwa, bí ẹni jóúnjẹ tí wọ́n jẹ lórí igi àgbélébù. Wàá mú gbogbo fùrọ̀ ẹ̀, wàá la dáadáa, wàá máa gbọ́, wàá wá máa ṣọ, máa lọ ẹsẹ̀ báyìí ni, a máa lọ ẹsẹ̀ bẹ́ẹ̀ ló máa lọ bẹ́ẹ̀ ni tí wọ́n gún lábẹ́rẹ́ kìíní, wàá máa lọ báyìí ni. Ó bá fẹ́ fọwọ́ kọ̀ ẹ̀, wàá máa tì í ṣubú. Nígbà ó bá dìde pé òun fẹ́ du ẹ̀, wàá ní kó dúró, wàá wá bọ́ sókè, wàá do dáadáa, wàá do dáadáa. Ó ní jẹ́ kóró ẹ̀ bóbò bá ń ta ẹ́ lọ́mọ mi lọ táǹbà, kó kí cream bòbò kó lè máa yọ, kó máa yọ kó wọlé. Lọ mọ́ mi, kó máa mọ́ mi, kó dẹ̀ máa mú Vaseline, máa fi rojú òbò, kó máa yọ wọlé. Ó bá wá ṣe tán, ẹ ti do, ó ti do bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta, wàá wá ní kó sùn. Tó bá di nǹkan bí ó ti sọ fún ẹ pé ó máa jí lọlé o, tó bá di nǹkan bí 5, wàá jí, wàá ní kó wá máa lọlé. Á sọ fún ẹ pé jẹ́ ń sùn, wàá máa lọlé, jẹ́ wàá máa fojú wo bí tí time 5 a.m. yẹn ló kú ẹ̀ ń le. Wàá tún gbọ́wọ́ síbi okó ẹ̀ yẹn. Ó bá ti gbọ́wọ́ lébi ọkọ ẹ̀ tí wọ́n tó níwá nílẹ̀, á gbọ́wọ́ lé fún ẹ ní bí tó tún máa ra okó ẹ̀ nìyẹn. Wàá tún ní ìdájí yẹn, wàá tún serve ẹ̀ lóbò. Ó bá ti serve ẹ̀ lóbò tán, tó ti sùn ègé, wàá wá lọ ṣe breakfast kó jẹ́. Wà láìtàláì, ó lè má lọlé lọ́jọ́ 3. Ó mọ nǹkan tó fẹ́ achieve. Ẹ wá ní pé ṣọkọlọkọ nìyẹn, ọkọ tí ó tó gbà. Ìwọ ló ń ṣọ, ìwọ ló wà lójú ọpọ́n, ìwọ ló wà lójú ọpọ́n. Wàá máa mú ọwọ́ ẹ̀ ní tó máa make sure pé ẹsẹ̀ ń kọ sàǹdàlílí. Tó bá mú okó ẹ̀, wàá máa make sure pé ẹsẹ̀ ń kọ sandalili, sandalili, sandalili. Bó ṣe máa ṣẹ̀ṣẹ̀ rẹ̀, sandalili, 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 sandalili. Wàá make sure pé ẹsẹ̀ ń kọ sandalili, tí wàá máa lọ tẹ́sẹ̀ máa kọ sandalili. Wàá mú dáadáa. Wọ́n á ní pé ọkọ tó bá lọ sílé gan, tíyàwó bá ṣe kinní kan, á tún ti mú kọ́kọ́rọ́. Ó bá ti ń délé, wàá fi fóònù yẹn tì í délé ni. Daddy ṣe ti délé, ó ti mọ nǹkan tó ń ṣe. Ọmọ ẹ ṣáà ní sùúrù pẹ̀lú yí, màmá màmá wálé, ẹ ní sùúrù. Ẹ mọ̀ pé tí ń dàgbà, ẹ ní sùúrù pẹ̀lú wọn. Ẹ ṣáà mọ̀ wọ obìnrin okùn mọ̀ nǹkan mọ̀ pé ó tún padà bọ́. Ẹ ní sùúrù, daddy, ẹ ní sùúrù pẹ̀lẹ́. Wàá tún kí lórí kì. Ìjọ tó bá tún wá sọ́dọ̀ ẹ báyìí, wàá mú orí ẹ̀, a máa fọwọ́ rìn lórí. Bó bá ń jẹ pepper soup, wàá máa fọwọ́ rìn létí. Bó bá ń jẹ ẹ̀fọ́ àti iyán, owó bá tiẹ̀ wá fẹ́ ṣe, wàá lóòní ronyán fún, a lọ wá odó kékeré tó máa fi gúnyán fún. Bó bá ń jẹ wọn bí dà kò ní mọ̀nà lé mọ́. Bẹ́ẹ̀ bá mọ tó bá ti tó ọkùnrin bá ti rọ́ sí ẹ lọ́wọ́, tí ìyàwó ẹ̀ ò ti tọ́jú ẹ̀ dáadáa, má ronú ìyàwó tó ní sílé, ronú bó ṣe fẹ́ jẹ́ tiẹ̀. Ẹ lọ ṣe ṣóò fún mi o, ẹ lọ ṣe ṣóò fún mi o. Ronú bó ṣe fẹ́ jẹ́ tiẹ̀. At that age, ronú bó ṣe fẹ́ jẹ́ tiẹ̀. Nǹkan tó da ò sí fẹ́ nìkan. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun ni ẹ̀gbà ẹlẹ́gbà. Ìyàwó ẹ̀ ló forí ẹ̀ jó gẹ̀lẹ̀dẹ́, ìyàwó ẹ̀ ló fi ta kite, ìwọ dẹ̀ fẹ́ fi play chess, ìwọ fẹ́ fi play draft. Ìyàwó ẹ̀ ló forí ẹ̀ ta kite. Wàá wá mú nǹkan ẹ̀, wàá tọ́jú ẹ̀. Gbogbo àwọn T-shirt, gbogbo àwọn singlet tó ń wọ̀ yẹn, gbogbo àwọn singlet tó ń wọ̀ yẹn, wàá bọ́ dànù, wàá lọ sí kíní shop, wàá lọ ra tuntun fún. Tó.
Bá jáde bá àwọn èèyàn máa ní a máa rẹ́rìn bí ẹni tó ń sí tó sì gbálẹ̀ sí lóko ni. Àwọn ọ̀rẹ́ àmà bí ẹ pa, kí ló ṣẹlẹ̀, kí ló dé, o máa ń wà happy. Gbogbo àwọn ọ̀rẹ́ tó bá tún mọ̀ tó tún ṣíṣe fún ẹ, gbogbo àwọn ọ̀rẹ́ tó bá tún mọ̀ pẹ̀lú wọn, wàá ra gift, wàá wrap ẹ̀, wàá send ẹ̀ sí wọn, wàá invite ẹ pé àtàwọn ọ̀rẹ́ ẹ kọ́ wá ṣe, kọ́ wá lo weekend lọ́dọ̀ ẹ. Wàá wá lọ wá ẹni tó máa bẹ́ ẹ ṣe àsè. Ó lè jẹ́ pé ìyàwó ilé kò ń fẹ́ máa rí ọ̀rẹ́, kò ń fẹ́ máa rí àwọn ará àti ẹbí. Wàá invite àwọn ọ̀rẹ́ ẹ sílé ẹ, wàá ṣe àsè, kó jẹ buffet, oníkálukú jẹ nǹkan tó fẹ́, kó wá ṣe àsunsúyà, kó mọtí, kó jẹ, kó jayé. Àwọn ọ̀rẹ́ ẹ á máa kóṣẹ́ sí fún ẹ pé, ah, èmi ìmà ríro eléyìí lọ́dọ̀ ẹ̀, àbóòrí bóbìnrin ṣe entertain wa, àbóòrí kinní kan. Òun á sọ òun dìyà yáàdì àti ìyá àjẹ́. Àwọn gift kéékèèké bí àwọn singlet, àwọn kinní, àwọn perfume, wàá wrap ẹ̀, wàá jù sáwọn ọ̀rẹ́ ẹ̀, wàá jù sáwọn. Àwọn náà máa fight fún ẹ, kò ní fẹ́ kíni. Gbogbo àwọn oníyàwó ńlé fúnra rẹ̀ ló máa wọ́n á ti máa sọ pé wẹ́ Ọlọ́run bọ́lọ̀ ṣe ní, wàá gbọ́ tọkùnrin yẹn máa ní bọ́lọ̀ ṣe ní mo máa rìnrìn ayé mi nìyẹn. Ọlọ́run ló sọ pé oníyàwó méjì, wọ́n máa console ara wọn. Oníyàwó méjì ò ní fẹ́ yọkan, oníyàwó méjì ò ní fẹ́ yọkan. Bó náà ṣe ní máa rìnrìn ayé mi nìyẹn, torí kò ní fẹ́ lose ẹ. Ó ti mọ̀, ó ti gbilẹ̀ sínú ayé ẹ̀, ó ti register rẹ̀ sínú ayé ẹ̀ bí ìwọ ló máa lo low blood pressure ẹ̀, ìwọ ló jẹ́ kó ní blood pressure, ìwọ ti register ìgbésí ayé ẹ̀ bí ìwọ ní medication ẹ̀. Tí ò bá dẹ̀ lo medication, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Nígbà tí ìyàwó ilé bá jẹ́ sickness ẹ̀, ìwọ ló máa jẹ́ medication tó máa heal ẹ̀. Ẹ má tanra yẹn, ẹ má gọ̀ o. Má sọ fún yín pé kẹ má gọ̀. Bẹ́ẹ̀ bá ti lè dún ọkùnrin kó máa jó sàǹdàlílí, ó bá tiẹ̀ bá gbogbo ẹ̀yin single parent àbí ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá ọkọ, ẹ má ronú pé èèyàn kan níyàwó lé. Sàǹdàlílí ni wọ́n láti jó sàǹdàlílí. Ẹ jẹ́ máa lọ, ọmọ mi ti ń pè mí. Ẹ jẹ́ kí n máa lọ, máa padà wá lọ́la, máa wá ṣe concluding part. Mo fẹ́ sọ̀rọ̀ àwọn single parent gan, fẹ́ kẹ́ bá mi dá sí i. Ẹ jẹ́ máa lọ. Ẹ má gbàgbé o, Yinka TNT for life. Ẹ má gbàgbé shabarikolo.com, Yinka TNT coded and international. Ó dàbọ̀.